الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله الذي بنعمته اهتدى المهتدون وبعدله ضل الضالون، لا يسأل عما يفعل وهم يسألون. والصلاة والسلام على رسول الله الذي بلغ رسالته وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí àwa olùṣọ́ níbi ẹ̀mí òkùnkùn, níbi aburú àṣetán, èyí tí máa ń fi ẹ̀dá dára tí ó bá wù ú, a fi ọba adẹ́dà, a fi wá ìṣọ́ nípa aburú rẹ̀, kí Ọlọ́run ọba ò kó má jẹ́ ó ráyè lára ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, a wá gbé títóbi fún Ọlọ́run, a wá gbé ọpẹ́ fún Ọlọ́run ọba tó já sí wípé ẹni tó bá wù nú ẹ̀dá a fi mọ̀nà, ẹni tó bá wù yóò sọnù. Ọba tí ó wá ṣe àwa ní mùsùlùmí sàn án, tá a fi ń bẹ lórí ìlànà Islam, eléyìí náà inú ìdẹ̀ra tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba ní. Kí ọba dẹ́dà kí ó ṣàlékún ìdẹ̀ra ẹnì kọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ọba dẹ́dà tó fi ìwé òfin wa tó fi rán òjíṣẹ́ yìí gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe paláṣẹ rẹ̀, òjíṣẹ́ yìí dógóńgó. Lẹ́yìn náà, ó pè wá sákèésí gbàpamọ́ tí Ọlọ́run bá gbé fún Ànábì gbé kalẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ànábì wa gbìyànjú, ó jagun lójú Islam, ní pàápàá ìjagun náà ní Islam fi ń rọrùn fún wa lónìí. Ọlọ́run bá wa kẹ́ Ànábì, kó sì bá wa kẹ́ gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà tí wọ́n bá ló gbà. Bọ́lọ́run bá ń kẹ́ Ànábì, gbogbo àwa náà tí a gbà fún Ànábì, tá a sì ń rìn lórí ìlànà sunna Ànábì, Ọlọ́run má yọ wá ńlẹ̀ láìkẹ́ ọlá ìpè méjì Ọlọ́run ọba. Naam, gẹ́gẹ́ bí prógámù wa kí a tún máa lọ, àwọn ẹnìkan náà ni wọ́n ṣe sábà bí alifubatasa tí à ń wí lójúlé iṣẹ́ wa Sunna TV. Gbogbo àwọn tí wọ́n gbìyànjú yìí, àwọn tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run bá wò bá wa kẹ́ wọn ní kẹ́ẹ̀tì ayé, bẹ̀rẹ̀ látọ̀ bàbá wa Sheikh Abdulrasheed Baba Ọlásìnbọ̀, Mudiru Mahdi Din Al-Adabi li Jam'iyyati Ansar Islam, kí Ọlọ́run jẹ́ kí a rí àwọn bàbá pẹ́. Bákan náà, àtọ́ fún àwọn wákìlì wọn Sheikh Abdulwasin Arẹ́gbẹ́dà, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Akọ́ńbẹ́ àtọ́ sí agbo wa ní Markaz láti ọ̀dọ̀ wọn Dr. Abdulhamid Shituthani, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Láì gbàgbé àwọn mùsírìfù wa gbà Dr. Abdulrahim Shituthani, kọ́lọ́run jẹ́ kí a rí àwọn náà pẹ́, ọlá àyíké méjì Ọlọ́run ọba. Àwa fi àwọn bàbá yìí, a fi kí gbogbo àwọn afáwa tí ó yẹ kí á kí sábà àsìkò, kọ́lọ́n bá wa kí ẹnìkọ̀ọ̀kan yín o. Àwọn òbí kan náà ni àwa náà tara wọn jáde, èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹ́ẹ̀tì ayé, èyí tí ò sí láyé, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹ́ẹ̀tì àkìyámà, ọlá àìpé méjì Ọlọ́run ọba. Àwa tọrọ fún àwọn ẹni tí wọ́n gbójú lé iṣẹ́ yìí kalẹ̀, táwọn èèyàn fi ń jàǹfààní lágbàáyé ní gbogbo àyíkáyè tí wọ́n bá wà, tí wọ́n ń jàǹfààní kan sí kejì lórílẹ̀ èdè wa Benin. Ọlọ́run bá iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Ọlọ́run bá wò bá wa ṣàlékún àlùbáríkà, kó sì wá bá wa ṣàlékún ọlá fáwọn ẹni tí wọ́n gbélé yìí kalẹ̀ tí wọ́n sì ń náwó yìí. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore, ọlá àìpé méjì Ọlọ́run ọba. Naam, kí ni ìdánilẹ́kọ̀ọ́ tí a gbé wá fún wa lónìí gẹ́gẹ́ bí prógámù wa? Òun náà ni ayé tí à ń bẹnu rẹ̀ yìí, àtànjẹ ayé, Àti wípé ayé gan lára, ǹjẹ́ ó yẹ kí àwọn ẹni tí wọ́n gbà fún Ọlọ́run, àwọn ẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run Ọba, báwo ló ṣe yẹ kí wọ́n ṣe gbà nínú ayé? Wa mal hayatu dunya illa mata'ul ghurur. Ayé tá à ń bẹ yìí, ayé kan ní bí wọ́n sí pé a máa kó àtànjẹ bẹ́ẹ̀ dá, a máa kó adùn ayé yìí, bẹ́ẹ̀ yẹn bá ti kúndùn rẹ̀ yóò gbàgbé alkiyama. Àwọn ẹni àná wọ́n sáré alkiyama, wọ́n fi ayé lẹ̀. Ìdánì tọ́pìkì wa náà ni wípé àtànjẹ ayé tí a máa gbé ẹlòmíì tí ó fi gbàgbé Ọlọ́run Ọba. Tí a bá wọnú Al-Qur'an, alákọ̀ọ́kọ́ náà ni wípé qimatu dunya binisbatil akhirah, bí ayé yìí bó ṣe tó ká fi wá dọ́gba kìyàmà, ǹjẹ́ títóbi ayé lọ́dọ̀ wa, ǹjẹ́ kìyàmà ò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ yẹn bá wá sáré ayé tó bá gbàgbé kìyàmà, tó bá kò láyé, yóò padà jìyà rẹ̀ lálkìyàmà. Tí a bá wo kíímà ayé yìí lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n kúndùn ayé, wọ́n á gbà wípé ayé náà láṣẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ó sáyé tó kó tó ṣe kìyàmà. Làkínà àwọn ẹni Ọlọ́run, báwo ni ayé ṣe jẹ́ lọ́dọ̀ wọn? Wọ́n wá jẹ́ àmọ̀ wípé adúnìyà, ayé tá à ń bẹ yìí, binisbatil akhirah, fún alkiyama wo, kadharrati binisbatil jabal, ó dà gẹ́gẹ́ bí ọmọ náà gún tó já sí wípé tí a bá wo kódà a lè dámọ̀ lórí àpáta. Bẹ́ẹ̀ láyé jẹjẹ́ lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n mọ Ọlọ́run, tí wọ́n sì sá fún Ọlọ́run. Wọ́n wá fi ayé, wọ́n fẹ́ fi wé alkiyama wípé ayé tó jọ ẹlòmíì lójú, làákín alkiyama yìí ó pàtàkì lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n tán sí ọ̀dọ̀ Ọlọ́run. Ayé yìí wọ́n fi wé nǹkan bíntín tí ò tó nǹkan kan. Ọmọ náà gún ni ẹ rí wípé tó bá wà lórí àpáta ńlá, kò sí ẹnìkan tó lè dámọ̀. Bẹ́ẹ̀ náà láyé ṣe jẹ́ fún alkiyama. Alkiyama nǹkan tó tóbi ní. Bákan náà, àwọn àáfàá tó fi ayé fi wé, tí a bá wo ẹbúdò ńlá, omi ńlá, bẹ́ẹ̀ yẹn bá wá kí píìnì sínú rẹ̀, tó bá gbé jáde báyìí, èyí tó bá wà lẹ́nu píìnì eléyìí náà, òun náà ni wọ́n fi wé ayé pé ayé nìyẹn. Ẹbúdò ńlá tó kù, òun náà làlùkìyàmà. Ìdánì ayé tí a ń bẹnu rẹ̀, ó pẹ́ ó yá, èyàn padà fi ayé ńlẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ fi ayé ńlẹ̀, kí ni nǹkan tá a fi jábọ̀ fún Ọlọ́run Ọba nípa alkiyama? Bákan náà, àwọn àfáàní wad-dunya, ayé tí a ń bẹ yìí, fàníyàn, ayé tí ó padà tán ni. Wal akhiratun baqiya, alkiyama ni ó padà ṣẹ́kù. Ọlọ́run bá ti púrúfù rẹ̀ fún wa lọ́pọ̀lọpọ̀ náà Al-Qur'an wípé alkiyama yìí náà ni ó padà jẹ́ èrè fún gbogbo ẹni tó bá ṣe dáadáa láyé. Wa qad bayyana Allahu wa rasul qimatu dunya. Pàápàá Ọlọ́run Ọba àti òjíṣẹ́ rẹ̀ ànábì ó ti ṣàlàyé bí ayé ṣe tó pẹ̀lú alkiyama. Báwo láyé ṣe jẹ́ lẹ́gbẹ̀ẹ́ alkiyama, ànábì ṣàlàyé rẹ̀, Ọlọ́run Ọba ọba àlékè ọlá ó tún padà ṣàlàyé rẹ̀ bayanan ṣáfíyan, ní àlàyé kan tó kún, tó já sí wípé bẹ́yàn bá ní làákàyè, tó bá gba Al-Qur'ani gbọ́, tó bá sì gbọ́ wáàsí lọ́dọ̀ àwọn àfọwọ́tọ́ láyé, yóò mọ̀ wípé ayé yìí a máa ń sáré ayé mọ níwọ̀nba ni. Ọlọ́run ọba ọba àlékè ọlá nínú Suratul Ankabut, Ọlọ́run fẹ́ yá mọ nǹkan tí ń jẹ́ ayé. Ọlọ́run bá ní wa ma hazihil hayatu dunya, ayé tá à ń bẹ yìí, ìṣẹ̀mí ayé tá à ń bẹ nu rẹ̀ yìí, illa lahu, ó dà gẹ́gẹ́ bí kéèyàn máa ṣeré ni, ìfẹ́ ẹnu ayé ni. Bẹ́ẹ̀ bá ń bẹ láyé, yóò wá nẹ́rò wípé mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ra ọkọ̀ báyìí. Tó bá wá rí ọkọ̀ yẹn, yóò tún mọ̀ tún sáré omi, màá dà màá dà nínú ayé ni títí àlùkìyámà fi dé. Ọlọ́run bá ní ìṣẹ̀mí, àpèjúwe ìṣẹ̀mí ayé tá à ń bẹ yìí, ayé tá à ń bẹ yìí, ó dà gẹ́gẹ́ bíi wípé kéèyàn ó máa lò fẹ́ ẹnu àbí kéèyàn ó máa ṣeré. Wàláìb, ilé ààrẹ ni, ààrẹ la máa ṣe ń bẹ̀. Mo fẹ́ lọ ibi ìsìnkú kan lọ́la, mo fẹ́ lọ ibi ìgbéyàwó kan lọ́la, wọ́n ń sílé kan lọ́túnla.
Wọ́n ń ṣe freedom, gbogbo bẹ̀ náà la máa káàkiri, téèyàn ó sì wá tara rẹ̀ gbàgbé ìsúnmọ́ Ọlọ́run Ọba fálkìyàmà. Ọlọ́run Ọba ní wa inna dara al-akhirah, ilé gbẹ̀yìn alkiyama, Ọlọ́run fẹ́ jíyò rẹ̀ fún wa wípé àà lahiyal hayawanu law kanu ya'lamun, ibẹ̀ náà gan ni pẹ̀kun oore, ibẹ̀ náà gan láti ṣẹ̀mí tó bá yá sí pé ẹbẹ̀ mọ̀ ni. Alkiyama yìí náà ni ó padà jẹ́ àyè tó yá sí gbogbo àwa tá a wà láyé, ibẹ̀ láti padà ṣẹ̀mí, ibẹ̀ láti rí oríire wa ká fi ayé ńlẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ jẹ́ àmọ́ wípé kíìmọ̀tù dúnìyà zamaniya, èyí tá a wíwá lọ, kíìmọ̀tù dúnìyà zàtìyà, lásìkò tí a bá ń bẹ láyé náà, àwọn nǹkan tá a máa ń ṣe láyé òun náà lélẹ́yìí ni. Tá a bá ti wá ń bẹ láyé, àwọn ipò ni lásìkò tá a ń lò láyé, Ọlọ́run bá fẹ́ jẹ́ ká mọ ayé yìí láwọn àsìkò tá a máa ń lò nínú ayé. Ọlọ́run fẹ́ pè wá sákẹ́ni pé yá ayyuhal ladhina amanu, apẹ̀yìntẹ́ gbà fún Ọlọ́run Ọba, alladhina saddaqullah, àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run Ọba gbọ́ sàn án, kò sí nǹkan kan tí ó kàn wọ́n tí wọ́n kónú Islam, kò wá sí nǹkan kan tí ó bá wọn láyé tí wọ́n kónú Islam, kò wá sí bí àdánwò náà ṣe pọ̀ tó, kò lè yọ wọ́n kónú Islam. Wọn ò ní kó níbi tí wọ́n wà, wọ́n mọ̀ wá lọ tójú bọlé, wọn ò ní kó ń bẹ̀. Àwọn òun ni alladhina saddaqullah, àwọn ẹni tí wọ́n gbà fún Ọlọ́run Ọba ní tinú tẹ́yìn. Wọ́n mọ̀ wípé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ láyé àyàfi pẹ̀lú ìmọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run bá ní ma lakum idha qila lakum infiru fi sabilillah. Kí ni wọ́n ń ṣe yín nígbà tí àwọn Ọlọ́run bá pàṣẹ wípé ẹ fọ́nká sójú ọ̀nà Ọlọ́run, ẹ jáde fi sabilillah, wípé ẹ máa lọ jagun sójú ọ̀nà Ọlọ́run bá, ẹ̀yin ọ̀dọ́. Lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run bá pàṣẹ bẹ́ẹ̀, fi sabilillahi asqaltum. Ọlọ́run bá ní lẹ́yìn ìgbà tá a bá pàṣẹ nì fún gbogbo àdójá sí pé asqala alayhim ay shuyuhan, ayé yìí tá a bá ń bẹ láyé, á lò àsìkò kan wípé ọ̀dọ́ ni á lò. Lẹ́yìn náà á tún gbọ́dọ̀ di àgbàlagbà, shuyuhan, á ti wá dògbó, á ti di àgbà. Ọlọ́run bá ní ìgbà táwọn Ọlọ́run bá ní ẹ̀fọ́n ká sórí ilẹ̀, athaqaltum ilal ardi araditum bil hayati dunya, àwa fún yín túká sórí ilẹ̀ ayé lọ́dọ̀ lágbàlagbà, ayé náà lẹ́ẹ̀ ti dàgbà, ibẹ̀ náà lẹ́ẹ̀ ti dógbó. Tó bá wá rí bẹ́ẹ̀, araditum bil hayati dunya, ṣé ìṣẹ̀mí ayé yìí náà lẹ́ wá yọ́nú sí? Lẹ́yìn ìgbà tí ẹ wá yọ́nú sí ìṣẹ̀mí ayé yìí, minal akhirah, ẹ wá gbàgbá kìyàmà. Ọ̀rọ̀ Ọlọ́run bá fẹ́ jíye báwo ni ayé ṣe jẹ́ lẹ́wọ̀n àsìkò tá a máa ń lò láyé. Ọlọ́run bá fi ní idha qila lakum infiru fi sabilillah, ẹ fọ́nká sójú ọ̀nà Ọlọ́run Ọba, ẹ máa lọ lọ́kọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan, ẹ máa lọ sórílẹ̀. Lẹ́yìn náà ní ọ̀dọ́. Lẹ́yìn eléyìí ni àwọn Ọlọ́run Ọba nígbà tá a ṣe bẹ́ẹ̀, athaqaltum, àwọn Ọlọ́run Ọba padà ṣe yín ní shuyuhan, àwọn àgbàlagbà lórílẹ̀, ẹ̀yin náà ẹ fọ́nká sójú ọ̀nà Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ní araditum bil hayati dunya, ṣé wàá yọ́nú sí ìṣẹ̀mí ayé ni minal akhirah tẹ́ fi gbàgbá kìyàmà. Fama mata'ul hayati dunya, Ọlọ́run bá ní ìgbádùn ayé ni tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà kúndùn tí ó fi gbàgbé kìyàmà. Ẹ̀wọ̀ Ọlọ́run bá ní ìgbádùn ayé ni tí àwa ẹlòmíín tá a fẹ́ràn rẹ̀ pé àà mò ń jayé, mò ń gbádùn náà. Ọlọ́run bá ní fil akhirah illa qalil, ìgbádùn tẹ́ padà rí lálkìyàmà yìí tẹ́ ń jẹ láyé yìí díẹ̀ ni, tàlkìyàmà jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run fẹ́ jí i báwo ni alkìyàmà ṣe jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ayé tí àwa ẹlòmíì tá a wà máyà. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti gbàgbé níbi pàtàkì alkìyàmà. Bákan náà, ayé tá à ń bẹ yìí lọ́dọ̀ àwọn ẹni rẹ̀, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi gan lára fẹ́ júwe ayé. Kíyímọ́tò dúníyà bí darahim, báyé ṣe jẹ́ lọ́dọ̀ rẹ̀, anabi fẹ́ fi dọ́gba àwọn owó dinar tá a máa ń ná, àwọn owó tá a ná láyé. Láti ọ̀dọ̀ ọ̀kan náà wọn sọ̀hábà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tá a mọ̀ sí Jabir ọmọ Abdullah radiyallahu anhuma, kí ọba adẹ́dà kó bá wa yọ́nú sí bàbá àti ọmọ. Anna Rasulallahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ọba adẹ́dà anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní marra bisuki dakhila min ba'di al-aliya wan-nasi kanaftahu famarra bijazzi asaka mayyit fatanawalahu fa akhadha bi uznayhi thumma qala ayyukum yuhibbu anna hadha lahum bidirham faqalu ma nuhibbu annahu lana bishay'in wama nasna'u bihi qala atuhibbuna annahu lakum qalu wallahi law kana hayya kana ayban fihi li'annahum asaku fakayfa wa huwa mayyit faqal fawallahi lad-dunya ahwanu ala Allahi min hadha alaykum. Ànábì fi ẹnìkan ó fi wé bó ṣe dà níkẹyìn ìgbà tí ó kò láyé, táwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, táwọn sọ̀hábà sì fúlẹ́sì wípé nísìnyí kò jámọ́ kankan. Sọ yẹ dákun, Ànábì wa ní báwo lẹ ṣe rí gbà nísìnyí láwọn àsìkò báyìí nígbà tí ń bẹ láyé báyìí ní ṣe máa ń ṣe àdúgbò tá a wà yìí, olówó àdúgbò ni ẹ mọ bó ṣe wà. Ànábì fi eléyìí ó fi wé àwọn nǹkan fún àwọn sọ̀hábà. Àwọn sọ̀hábà ni bẹ́ẹ̀ ni kò jámọ́ nǹkan kan. Ànábì wa ní ẹ̀yin sọ̀hábà, owó dirham báyìí ṣe ẹ nífẹ̀ẹ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni àná tí wọ́n bá wá padà ròyìn bí wọ́n ṣe lo ayé àti àwọn owó tí wọ́n ná pẹ̀lú ìta ná nísìnyí, àwọn lásìkò báyìí wọ́n ná nǹkan báyìí. Ànábì wa ní bẹ́ẹ̀ náà ni ayé lẹ́gbẹ̀ẹ́ àkìyámà. Ẹ dákun, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kí àwọn sọ̀hábà kí wọ́n mọ̀ wípé ayé ò jẹ́ nǹkan kan fẹ́ni tí bá ń lé àkìyámà, àmẹ́ni tí bá ń lé ayé yóò wá ka ayé kún, yóò wá ṣe kíni, yóò wá gbàgbé alkiyama. Bákan náà, kíyìmọ̀tò dúnìyà, ayé yìí ìgbádùn rẹ̀, almutaiya, ìgbádùn tá à ń gbádùn láyé. Ọlọ́run bá fẹ́ jíye báwo ni ìgbádùn yìí àrínú Suratu Nisa. Ọlọ́run bá ní kul mata'u dunya qalil wal akhiratu khayru liman ittaqa wala tuzlamuna fatila. Ọlọ́run bá ní ìṣẹ̀mí ayé, ìgbádùn ayé díẹ̀ ni. Alkiyama náà ló fi ní oore jù fún ẹni tó bá bẹ̀ wọn Ọlọ́run. So ẹnìkan ò lè mọ rírì alkiyama àyàfi gbogbo ẹni tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lọ́dọ̀ rẹ̀. Òun náà ni ó mọ̀ wípé alkiyama òun náà ló yẹ kẹ́yìn ó sáré. Kí la fi máa ń sáré alkiyama? Dúkìá ti bá ń bẹ lọ́dọ̀ wa pẹ̀lú ẹ̀sìn. Ẹ̀yin a máa súnmọ́ alkiyama pẹ̀lú ẹ̀sìn. Ẹni tó bá gbọ́ ẹ̀sìn yé tí Islam tó bá yẹ yéké, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ń ra alkiyama ni. Lẹ́yìn ìgbà tí ẹ̀sìn bá yéèyàn, ẹ rí wípé alákọ̀ọ́kọ́ nǹkan téèyàn ó ṣe oríire lára rẹ̀ òun náà ni ẹ̀sìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbàá wa rẹ̀, Ànábì já mọ̀ wípé man yuridillahu bihi khayra, gbogbo ẹni tí Ọlọ́run bá fẹ́ ṣe oore fún jọ́ kan, gbogbo ẹni tí Ọlọ́run bá fẹ́ fẹ́ oore, yufaqihuhu fid-din, yóò jẹ́ kó ní àgbọ́yé nípa ẹ̀sìn. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe àgbákò oore lọ́dọ̀ Ọlọ́run, Ànábì ní irúfẹ́ níbẹ̀ yóò jẹ́ ẹnìkan tó ní àgbọ́yé nípa ẹ̀sìn. Ọlọ́run bá ní Kul, ìrà ànábì sọ fún àwọn sọ̀hábà, mata'u dúníyà, ìgbádùn ayé, qalil, fásitì díẹ̀ ni, wal akhiratu khairu liman ittaqa, alkiyama yìí náà ló fi ní oore jù fẹ́ni tó bá sá fún Ọlọ́run Ọba. Wala tuzlamuna fatila, Ọlọ́run Ọba ò ní bo ẹnìkan sí. Bó o bá ṣe dúró láyé, bẹ́ẹ̀ náà ló padà ríra rẹ̀ lálkiyama. Bẹ́ẹ̀ bá ṣe ṣe gbà láyé, bẹ́ẹ̀ náà ni ó padà ríra rẹ̀ ní alkiyama. Bákan náà, kíìmọ̀tò dúnìyà àtìjàríyà, ayé tá à ń bẹ yìí, níbi àwọn nǹkan tá à ń tà láyé, Ọlọ́run bá fẹ́ fi ayé dọ́gba bá a ṣe ń ṣe láyé níbi àwọn nǹkan tá à ń tà, níbi ọjà tá à ń tà láyé. Tí a bá wo qala Allahu ta'ala, Ọlọ́run fẹ́ pè wá sàkíyèsí wípé la yaghurannaka taqallubu alladhina kafaru fil bilad mata'un qalil thumma ma'awahum Jahannam wa bi'sal mihad. Ọlọ́run bá ní má jẹ́ ó kó àtànjẹ báyẹn o. Taqalluba alladhina kafaru fil bilad, àwọn ẹni tó já sí wípé wọn ò gbà fún Ọlọ́run bá, tó já sí pé wọ́n ń bẹ lórílẹ̀ tá àwọn Ọlọ́run bá sì dá wọn lọ́lá láyé. Nígbà míì àtànjẹ abá ẹlòmíì láyé níbi oore tí Ọlọ́run ṣe fún ẹlòmíì tó já sí pé kò sì gbà fún Ọlọ́run ọba. Àwọn ẹni tí wọ́n ṣàyìmọ́re sí Ọlọ́run ọba, wọn ó tún máa gbádùn láyé. Ìwé tó ń bẹ nínú Islam, tó ń bẹ pẹ̀lú ìmánì tó yè kooro, ìyá ọmọ wa jẹ ẹ́ láyé, ó mọ̀ wá fi àwọn eléyìí náà fi dọ́gba wípé ah, ṣebí lágbájá kò sí Ọlọ́run ọba, báwo ni ṣe ń gbádùn báyìí? Ọlọ́run bá ní jẹ́ òun mà. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, la yaghurannaka, má jẹ́ kí wọ́n kó àtànjẹ báyẹn láyé wípé tó bá rí bẹ́ẹ̀, èmi náà máa fi ibi tí mo wà ńlẹ̀, máa gba ibi tí wọ́n gbà lọ. Ọlọ́run bá ní àwọn eléyìí nì, má jẹ́ kí wọ́n kó àtànjẹ báyẹn pẹ̀lú nǹkan táwọn Ọlọ́run bá ṣe fún wọn. Ọlọ́run bá ní mata'un qalil, ìgbádùn tí wọ́n ń gbádùn láyé yìí fúgbà díẹ̀ ni o. Thumma ma'awahum Jahannam, lẹ́yìn náà àwọn Ọlọ́run bá á padà darí wọn sínú náà jahannama. Ẹ dákun, ẹ wò nǹkan kéèyàn máa gbádùn láyé, wáyé sí pé ibi tó parí ìgbádùn rẹ̀ sínú náà ni. Ìgbádùn wọlé lẹ́yìn ni. Sọ Ọlọ́run bá ní gbogbo àwọn ẹni tí wọ́n ń rìn lágbọ́nrin bẹ́ẹ̀ nínú ìlú kan àbí láyè kan níbi ìtajà tí wọ́n rí owó tí wọ́n sì ṣe ti Ọlọ́run láyé náà ni, láti máa wò wípé lágbájá báyìí, ó sà ń gbádùn. Ọlọ́run bá ní mata'un qalil, ìgbádùn díẹ̀ ni ó. Thumma ma'awahum Jahannam wa bi'sal mihad. Ọlọ́run bá ní àwọn Ọlọ́run bá á padà darí wọn sínú náà jahannama, ibẹ̀ ni wọ́n padà gbé. Sọ Ọlọ́run bá ní a wa bi'sal mihad. Ẹ dákun, ibi tó fi burú jù téèyàn ó padà parí iṣẹ́ rẹ̀ sí ni wípé kó parí iṣẹ́ rẹ̀ sínú náà jahannama, àyè kan tó burú jù láyé ni. Bákan náà, béèyàn bá wá ṣètò orí ayé yìí, tó bá wá kọ̀yìn sí ẹ̀sìn Ọlọ́run wípé a ṣe ayé ká tó ṣe àkèyàmọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá fẹ́ wá ṣe ayé, ẹ̀yin á ṣe ayé pẹ̀lú òfin Ọlọ́run, ẹ̀yin á ṣe ayé pẹ̀lú nǹkan tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ànábì fi kalẹ̀ fún àwọn sọ̀hábà. Uqubatul al-i'rad anid-din, ìyàwó ní bẹ fún gbẹ̀yìn tó já sí wípé yóò wá kó ẹ̀yìn sí ẹ̀sìn nítorí ayé, yóò wá kó ẹ̀yìn sí ẹ̀sìn pé ah, irọ́ o, àmọ̀ṣayé náà tó bá yá padà sí ìdí ẹ̀sìn. Ma taraka ma yanfa'uhu ibtala bihi bima yaduruhu. Bẹ́ẹ̀ yẹn bá fi nǹkan tí ó ṣe láǹfààní téèyàn bá fi kalẹ̀, so Ọlọ́run ọba yóò wá gbé àdánwò fún pẹ̀lú nǹkan tí ó ní lára. So bẹ́ẹ̀ yẹn bá fi alikiyama ńlẹ̀, kò sáré alikiyama ni wọ́n ń sáré ayé, Ọlọ́run bá ní ayọ̀ǹda ayé fún ọ, ó máa gbádùn láyé, ó máa rí jẹ láyé, gbogbo nǹkan tó ń fi àwọn Ọlọ́run bá ṣe fún ẹ láyé. Àmọ́ á wàá padà kó ìnira báyẹ pẹ̀lú àwọn nǹkan míì lálùkìyàmà wípé ah, ó ti gbádùn láyé. Sọ àwọn sọ̀hábà, alùkìyàmà yìí náà ni wọ́n sáré. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ wá wo báwo láyé ṣe jẹ́, sọ Ọlọ́run bá jíye ayé lọ́nà tó pọ̀ nínú Al-Qur'an. Lọ́pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n fi sá fún ayé, ló já sí pé alkiyama yìí náà ni wọ́n padà sáré rẹ̀ látara ẹ̀sìn. Tí a bá wo Ọlọ́run Ọba nígbà tó fẹ́ jíye sabilil fawz wal falah, ọ̀nà téèyàn ó gbà tó fi yege láyé, Tó sì padà jèrè lálùkìyàmà. Látàyé ló ti jèrè, ló tó wá máa padà rí èrè rẹ̀ lálùkìyàmà nígbà tí ẹni tọ̀hún bá sá fún ayé látara, kódà látara ọmọ tó bá bí àbí látara ìyàwó. So tó bá ní òun ó kó àyè wojú pẹ̀lú àwọn nǹkan yìí, yóò fi àlùkìyàmà rẹ̀ lẹ̀. So Ọlọ́run fẹ́ á díye báwo lèyàn ó ṣe pass lálùkìyàmà àti báwo lèyàn ó ṣe jèrè lálùkìyàmà. Ja'ala Allahu azza wa jal sa'adatal insan wa shaqa'uhu. So Ọlọ́run bá fi oríire èèyàn àti nǹkan tí ó padà kó orí ibú bẹ́yàn láyé látara ìgbàgbọ́ ni. Ìdán pẹ̀lú ògo tí Ọlọ́run ọba, ìdánilẹ́kọ̀ọ́ yìí á máa tẹ̀síwájú nípa báwo lèyàn ó ṣe jèrè láyé, yóò tún padà jèrè lálùkìyàmà, báwo ló ṣe páàsì láyé tí ó tún padà páàsì lálùkìyàmà nípa ayé tá à ń bẹnu rẹ̀ yìí, pẹ̀lú ògo tí ọba dẹ́dà láìpẹ́. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilayi wasalaatu wasalaamu ala rasulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, atọrọ ìkẹ́ tó pọ̀ fún Anabi wa Muhammad, àtọwọn àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Naam, gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú nípa ayé, ìgbádùn ayé, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ti kílíà fún gbogbo àwa tí a gbà fún Ọlọ́run ọba, àwa tá a jẹ́ mùmínì sàn. Anabi ní àdúnyà, ayé tá a bẹ yìí, sijinun lil mu'min, ó dà gẹ́gẹ́ bí ọgbà ẹ̀wọ̀n fún gbogbo ẹni tó bá gbà fún Ọlọ́run. Ayé tá a ń bẹ yìí, anabi fi wé ọgbà ẹ̀wọ̀n fún gbogbo ẹni tó bá gbà fún Ọlọ́run, fún mùmínì sàn. Anabi ní wa jannatul káfíìr. So anabi ní ayé tá a sì ń bẹ yìí yóò dà gẹ́gẹ́ bí ọgbà àlìjánà fún gbogbo ẹni tó gbà fún Ọlọ́run. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó gbà fún Ọlọ́run sàn án yóò máa kó àwọn anwa'u minal bala, àwọn oríran oríran àdánwò ni ó máa kó láyé. Tá a sì wá rí ẹni tí ó gbà fún Ọlọ́run ọba láyé, tó sì máa ṣe kíni, tó sì máa gbádùn, tí ò ní mọ nǹkan tí ń jẹ́ àdánwò nígbèsè ayé rẹ̀. Ànábì ní àpèjúwe ayé lọ́dọ̀ fún àwọn ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n bá gbà fún Ọlọ́run ọba. Tá a bá wá wo ayé yìí, Ọlọ́run ọba díye ìwòsàn tẹ̀yìn ó rí láyé, tó já sí wípé látara ìwòsàn ni náà ni ó ti padà jẹ́ nìkan tí ó ní ọlá lọ́dọ̀ Ọlọ́run ọba. Àkọ́kọ́ ni wípé béèyàn bá fi ẹ̀sìn lẹ̀, ó fi àgbọ́yé ẹ̀sìn lẹ̀, kò sáré ẹ̀sìn, ó ń sáré báwo ló ṣe fẹ́ dà láyé. Al-Qur'ani jẹ́ ó yé wa wípé wala tansa nasibaka mina dunya. Ìpín táwọn Ọlọ́run bá tá a fẹ́ pín fẹ́ láyé, má gbàgbé. Inú àwọn ìpín táwọn Ọlọ́run bá fẹ́ pín fẹ́ láyé, ó sáré rẹ̀ lákọ̀ọ́kọ́ náà. Tó bá wá sáré ìpín nì, ẹ̀tọ́ àwọn Ọlọ́run ọba òun náà ló jẹ́ àkọ́kọ́ tí mùsùlùmí sàn tó kọ́kọ́ sáré rẹ̀, tó ní máa sáré ayé. Bẹ́lẹ̀ yìí bá ti wá bọ́ lọ́dọ̀ èèyàn, ẹ̀tọ́ Ọlọ́run tó bá wá bọ́ lọ́dọ̀ èèyàn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ọba yóò fi àwọn àgbákò kan, àwọn ìnira kan fi kan ẹni tọ̀hún tó mọ̀ á wò wípé àbóhun gbádùn ni. Alákọ̀ọ́kọ́, fasunnatullahi jariya ala kulli man taraka ma yanfa'uhu ibtala bima yaduwuhu wa hurrima al-awwal. Alákọ̀ọ́kọ́, gbogbo ẹni tó bá fi ìlànà Ọlọ́run ọba ńlẹ̀, Ibi tó yẹn Ọlọ́run bá ní kéèyàn ó gbà, béèyàn bá fi ń lẹ̀, gbogbo nǹkan tí ó máa jẹ́ àǹfààní fún irúfẹ́ nítọ̀hún yóò fi ń lẹ̀ náà níbi tó ti pàdé Ọlọ́run, yóò fi ń lẹ̀. Bákan náà, Ọlọ́run bá yóò wá kó àdánwò bá pẹ̀lú nǹkan tí ó padà ní lára ní alkiyama. Bákan náà, tí a bá wo falkufar, àwọn olùṣẹbọ, àwọn ẹni tí wọ́n lo gèfèrí sí Ọlọ́run, àwọn tó já sí wípé wọn ò mọ Ọlọ́run ọba ní ọba, wal mushrikun, àti àwọn ẹni tí wọ́n ń bọ ìṣà, àwọn ẹni tó já sí wípé wọ́n gbà wípé Ọlọ́run ọba kan tó ń bẹ níbì kan lẹ́yìn Ọlọ́run ọba Allah. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá wá gbìyànjú níbi ìjọsìn wọn wípé tó wá rí bẹ́ẹ̀ o, àti ń bẹ láyé, àwa náà á gbìyànjú. Wọ́n wá ṣe kí ni? Zahadu fi ibadati Rahman ibtalawo bi ibadatil awthan. Tí wọ́n bá sá láti sin Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, Ọlọ́run ọba Allah, tí wọ́n bá sá láti sìn, Ọlọ́run ọba yóò padà dán wọn wò pẹ̀lú kí wọ́n mọ̀ lọ sí òòṣà. Ìdán ẹni tí ọba dẹ́dà tí ò bá jọ lójú, Ọlọ́run ọba yóò wá gbé àdánwò fún wípé ẹni tí ò tó Ọlọ́run ọba náà ni ó máa ṣe kíni, ni ó máa wá sìn, òun náà ni ó máa wá lọ bọ òòṣà ayé yìí náà ni. Bákan náà, wàlámà istakbaru anil inkiyadi li wusul, bí wọ́n bá wọ́n á ṣe mótómótó láti gbà fáwọn òjíṣẹ́ tí Ọlọ́run ọba gbé wá láyé nì, àwọn ẹni tí wọ́n gbà fún Ọlọ́run pé ànábì wo ni, iṣẹ́ wo ló fẹ́ wá jẹ́, irọ́ o, èyí tá a bá lọ́dọ̀ àwọn bàbá àtàwọn làwọn ó tẹ̀lé. Àwọn àǹfààní irúfẹ́ ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ọba yóò kó àdánwò bá níbi làákàyè, làákàyè rẹ̀ yóò máa wá darí rẹ̀ wípé eléyìí ni kò ṣe, fi ẹ̀sìn ńlẹ̀ ṣe báyìí, a máa rí bẹ́ẹ̀. Bákan náà, walamma taraku infaqa amwalihim, bí wọ́n bá wá fi owó wa ńlẹ̀ wípé àwọn ò fẹ́ ná owó tàwọn fi ta'ati Rahman láyé tá à ń bẹ yìí, ibtala'u bi infaqiha fi ta'ati nafsi wa shaytan. Gbogbo ẹni tó já sí pé ń bẹ láyé, owó rẹ̀ kò fẹ́ ná fún ọba adẹ́dà, kò fẹ́ náwó síbi tí wọ́n ti ń ṣiṣẹ́ Ọlọ́run, kò fẹ́ náwó sí ààyè tó yẹ kó náwó sí láyé, Ọlọ́run bá a sì gbé àdánwò fún láyé nì tó já sí pé a máa náwó rẹ̀ síbi tẹ̀lé ìfẹ́ ẹnu, àbí a máa náwó rẹ̀ sí ọ̀nà àṣetán. Òun náà ní ẹ máa rí wípé tẹ́ bá fẹ́ wá ṣe nǹkan tó lòdì sófin Islam, òun lẹ́kọ̀ọ́kọ́ rí ń bẹ̀. Yóò wá náwó eégún lé rẹpẹtẹ, yóò wá náwó Ṣàngó rẹpẹtẹ, yóò máa wá náwó náà, yóò máa ná bẹ́ẹ̀, yóò máa ná bẹ́ẹ̀. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, Ọlọ́run bá fi àdánwò wípé wọn ò tẹ̀lé ti Ọlọ́run ọba láyé, wọn ò tẹ̀lé Ọlọ́run ọba, Ọlọ́run ọba wá gbé àdánwò tó tóbi tí wọ́n padà máa jìyà rẹ̀ láyé títí fi lọ́dún kìyàmà. Bákan náà, wal umam sabiqa, àwọn ìjọ tó lọ nígbà tí wọ́n ń bẹ láyé, lamma kadhabu wusul, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ nígbà tó já sí pé òjíṣẹ́ tí Ọlọ́run bá rán sí wọn, wọ́n já nírọ́, wa a'rad ani din, tí wọ́n sì kẹ̀yìn sí ẹ̀sìn, wastaghnu anhu bigayrihi minal asbab, lẹ́yìn náà wọ́n wá rọrọ̀, àwọn Ọlọ́run ọba ayọ̀ǹda rìsíkì fún wọn tí ó sì ní sábàbí kíkà iṣẹ́ wo ni wọ́n ṣe tí wọ́n fi ní owó báyìí. Àwọn Ọlọ́run ọba a ṣe àdánwò bẹ́ẹ̀ fún wọn pé a sáà ní owó, tòun ti bí a sì ń bẹ láyé náà bá a ṣe sin Ọlọ́run ọba yìí, a sáà ní owó, àmọ́ rí bẹ́ẹ̀. Eléyìí ni nínú àdánwò tó padà kan gbogbo ẹni jásí wípé Ọlọ́run ọba ò jọ́ lójú láyé, ìwọ àdánwò tó padà kan ni. Bákan náà, béèyàn bá ti ń bẹ láyé, inú àwọn àdánwò tó padà kẹ́yàn ẹni já sí wípé kò gbà fún Ọlọ́run, kò tẹ̀lé sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láyé ni, yóò wá mú ayé ní nǹkan tó tóbi, yóò wá gbàgbé alkiyama. Ọjọ́ kan, Àwọn ẹni rẹ̀ àná, ọ̀kan náà wọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fẹ́ ròyìn ọ̀kan nú àwọn ẹni tí wọ́n jọ lò gbà wípé gbogbo àsìkò ó ti ní ju sọ̀ndíìzán lọ. Ẹni rẹ̀ ni ìrun kò bọ́ fún, kódà tó bá jáde, Abdullahi ibn Mubarak tó bá kírun bùṣe, tí àwọn àjọ rẹ̀ tí wọ́n bá wá pè wípé, ya Abdullahi ibn Mubarak, ma laka tabta'id an majalisina, kí ló fà tó já sí wípé tó o bá ṣe ìbádàbùṣe, àwọn máa ń jìnnà síbi táwọn ti ń jókòó, táwọn ti ń ṣe fàájì láyé? Abdullahi ibn Mubarak a máa wá fún wọn lésì wípé wa ana ajlisu ma'a as-sahaba wa atharu as-sahaba. Ọlọ́run máa ń jókòó pẹ̀lú àwọn sọ̀hábà tí wọ́n bá ànábì lògbà àti orípa wọn náà lòun máa ń jókòó tì. Ó wá ní wa kayfa ajlisu ma'a unnasi tagtabun, báwo ni wàá jókòó pẹ̀lú àwọn èèyàn yá sí pé ẹ máa jẹran yín lẹ́yìn láyé ni? Gbogbo ibi tẹ́ ẹ ti wà yìí, fàájì tẹ́ ń ṣe láyé yìí, ẹ ń jẹran ara yín lẹ́yìn ni. Kí a sọ̀rọ̀ ara wa láyìí dáa, ṣé ìjókòó tí màá wá jókòó láyé nìyẹn? Tí n bá wá jókòó pẹ̀lú àwọn sọ̀hábà nábì, àwọn orípa tí wọ́n fi kalẹ̀, àwọn tíra àwọn lòun máa ń jókòó tì tóun máa ń kíá. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tó gbà fún Ọlọ́run, kò wá ní fi àsìkò kan ṣeré nínú àwọn àsìkò tí ń lò láyé. Yóò fi máa ka Kùránì ni, yóò fi máa bẹ Ọlọ́run lórí àwọn ọmọ ni, yóò fi máa ṣàdúrà ni. Àwọn gbé a fẹ́ lọ bìkan àbí a fẹ́ jòkó sí bìkan, kò ní bá wọn jòkó bẹ́ẹ̀. Ó mọ̀ wípé gbogbo nǹkan tá à ń ṣe láyé yìí á padà fún èsì rẹ̀ níjọ́ kìyàmà. Tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbàá wa rẹ̀ tó gbajúmọ̀ wípé ẹrú níwájú ọba dẹ́dà kò ní yẹ̀, kò ní gbò láti ṣe ìṣirò àwọn iṣẹ́ kan kó tó kò níwájú ọba dẹ́dà. Inú àwọn nǹkan tí wọ́n padà béèrè lọ́dọ̀ ẹrú kó tó kò níwájú ọba dẹ́dà, wọ́n béèrè lọ́dọ̀ rẹ̀ wípé ayé tó lọ yìí, ọdún tó lò láyé, ibo ló ti lò ó? Wọ́n padà bí ẹ̀dá kọ̀ọ̀kan tá à ń bẹ láyé. Wọ́n padà bí ẹ̀dá lẹ́yìn náà wípé ìmọ̀ tó kọ́ láyé, èyí tó wù kó jẹ́ nù mọ̀ láyé, ìmọ̀ tó kọ́ láyé, iṣẹ́ wo ló fi mọ̀ náà fi ṣe? Ìmọ̀ yìí, ibo ló lò mọ̀ yìí sí? So nígbà míì ìmọ̀ ajé fìtínà fún àwọn ẹlòmíì. Àwọn ẹni tá a fi rán wọn a máa wá darí àwọn èèyàn sínú ìgbẹ́, wọn a máa darí wọn sí ọ̀nà tí ò dáa, wọn wá ní darí wọn sínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, tó bá dijọ́ kìyàmà kí wọ́n tún kó níwájú ọba dẹ́dà, Ọlọ́run bá yóò bí wọn báwo ni wọ́n ṣe ṣe mà yí gbà. Bákan náà, àwọn ẹni tí wọ́n ní owó, Ọlọ́run ó padà bí wọ́n báwo ni wọ́n ṣe ná owó yìí gbà. Nínú àwọn nǹkan tá a wá ṣe láyé nìyẹn o. Màá dà kọ́dà ẹlòmíì, ọmọ rẹ̀ ló sáré tó fi gbàgbá kìyàmà. Ọjọ́ kan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ń bẹ lórí mímbàrí, Ànábì ń ṣe khutba fáwọn sọ̀hábà. Ànábì wa rí ọ̀kan náà ọmọ ọmọ rẹ̀. Ọmọ yìí ó wá gbé ẹsẹ̀ sínú ẹ̀wù tó wọ̀ débi wípé ó ti fẹ́ wá ṣubú níbi tó wà. Ara wa ta Ànábì pé bọ́mọ yìí bá fi wá ṣubú bí ṣe ń rìn lọ yìí, yóò dáràn sóhun Ànábì lọ́rùn. Ànábì wa kò ní orí mímbàrí, Ànábì wa sọ̀kalẹ̀, ó wá gbé ọmọ yìí kó má bàa ṣubú. Ànábì wa ní inna awulat, Ànábì ní àwọn ọmọ, inna minan awulat, ń bẹ náà wọ́n já sí pé fitna, àdánwò ló jẹ́. Inna amwalakum wa awladakum fitna. Ànábì ní àwọn owó tọ́lọ́wọ́n bá fún wa àti àwọn ọmọ tọ́lọ́wọ́n bá bù wá láyé yìí, fìtínà ni o. Ìdánì bí Ànábì ṣe ń bá wọn sọ̀hábà sọ̀rọ̀, bó ṣe wá rí wípé báwọn ṣe ń ṣe yìí yóò kó bá wọn, Ànábì fílẹ̀, ó sáré, ó lọ gbé ọmọ yìí. Iná àwọn nǹkan tá a mọ̀ ọ̀rán tẹ́lẹ̀mí náà mọ̀ ọ̀rán láyé nìyẹn tó fi wá gbàgbé alkiyama. Tá bá sì wo ìgbádùn alkiyama, àwọn ẹni rere tí wọ́n bá wòyàn alkiyama fún wọn, wọn á gbàgbé ayé.
Inna fil janna, ó ń bẹ nù àlìjánná, baytun, ilé kan, àwọn ẹni ire, àwọn ẹni tó bá ṣe dáadáa, tara min butuniha zuhuriha, yóò máa wá rí tí bá ń bẹ nù léyìí, yóò máa wá rí nǹkan tí ń ṣẹlẹ̀ ń ta. Wa min zuhuriha butuniha, tí bá sì ń bẹ ta, yóò máa rí nǹkan tí ń ṣẹlẹ̀ nù lé. Nígbà tí Ànábì wa Muhammad wí bẹ́ẹ̀, àwọn sọ̀hábà wa bẹ̀rẹ̀ pé liman ya Rasulallah, irú ọlá yìí, àwọn àwo ni ó fẹ́ jẹ́ irú ọlá yìí nínú ọgbà àlìjẹ́nà lálùkìyàmà? Ànábì ní àwọn ẹni tí wọ́n jàǹfààní ẹ̀wọ̀n náà ní alayyin kalam, ay ma taba kalamu, ẹni tí ọ̀rọ̀ ẹnu rẹ̀ bá dá láyé, tó yá sí pé kì í ṣe èpè ní bọ́ lẹ́nu rẹ̀. So ẹlòmíín náà wà láyé, gbogbo nǹkan tí ó máa bọ́ lẹ́nu tiẹ̀ èpè ní fọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn. Ànábì ní gbogbo àwọn ẹni tó já sí pé ọ̀rọ̀ ẹnu wọn dá, ìṣesí wọn dá, kódà téèyàn bá wá bá nǹkan dọ́dọ̀ wọn tí wọn bá ní, wọn á tó fi gbólóhùn wọn á fi yẹ sí wípé ah, tí bá tó ṣe báyìí o, ó lè rí báyìí, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan bẹ́ẹ̀ ò sí, àmọ́ ẹ̀rìn báyìí, kódà wọn á tún jí ìwòsàn nǹkan tí ń ṣe wọ́n fún wọn nígbà tí wọ́n lọ bá wọn. Ànábì ní irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, àwọn ni ó padà jẹ àǹfààní ilé yìí ní ọgbà àlìjánnà. Bákan náà, nínú àwọn tí wọ́n padà jẹ àǹfààní yìí, òun náà ní gbogbo àwọn ẹni tó já sí pé wọ́n á máa fún ọmọ òrukàn, wọ́n á máa fún wọn lóúnjẹ jẹ, wọ́n ẹni bá ń fẹ́yàn lóúnjẹ jẹ. Ànábì ní nínú àwọn ẹni tí wọ́n padà jẹ àǹfààní ilé tá à ń sọ ilé àlìjánnà nìyẹn. So ńgbà táwọn sàhábà gbọ́ eléyìí nì, wọ́n tán sàkíyàmù, wọ́n fi ayé ńlẹ̀, wọ́n fi nǹkan tí ń jẹ́ ayé ńlẹ̀. Àwa lónìí, a máa sáré ayé, máa dà láyé, máa kọ́ sọ́hun, máa kọ́ síbí báyìí, àti wá gbàgbé wípé malakal maut, màláíkà tí ń gbẹ̀mí, òjijì náà ni ó dé, yóò wá gba ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Tó bá wá gba ẹ̀mí wa, orí nǹkan tí a bá kú sí ibẹ̀ náà ni a ti bẹ̀rẹ̀ ìṣirò iṣẹ́ wa. Sọ àwọn tí wọ́n wáyé máyà, àwọn náà ní alhakumu takathur, máa dà láyé, máa rà láyé, máa kọ́lé sílùú ìbò, mi ń kọ́ sí Amẹ́ríkà, mi ń kọ́ sí Dubai. Wọ́n máa wá gbé wò bẹ́ẹ̀, alhakumu takathur, mo gbọ́dọ̀ pọ̀ sí, máa pọ̀ sí ní gbajúmọ̀, máa pọ̀ lọ́mọ, máa pọ̀ ní dúkìá. Kódà tí wọ́n bá dénú kóòtù, wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé èèyàn ní owó. Ọlọ́run bá ní àwọn ẹni tí ń rò bẹ́ẹ̀, mo fẹ́ dà, mo fẹ́ dà, hatta zurtumul maqabir, títí wọ́n fi máa sún mọ́ sàárè. Ọlọ́run bá ní kalla sawfa ta'lamun. Ọlọ́run bá ní a wọn ò mà ní, thumma kalla sawfa ta'lamun. Lẹ́yìn náà kò tí ì ní yé wọn títí hatta, títí ó já sí wípé àwọn ẹni tí ń sáré ayé yìí, hatta ra'una al-jahim, títí wọ́n fi mọ́ wá rí inú náà jahim báyìí pé a ayé tá a sá láyé, ǹjẹ́ ibi tá a fẹ́ parí ọ̀rọ̀ wa sí ni. Latarawuna al-jahim, wọ́n máa wá rí inú náà jahim báyìí. Thumma latarawunnaha ayna al-yaqin, wọ́n wá fojú wọn gán ní rẹ̀ báyìí pé gbogbo wàhálà tẹ́ ẹ ṣe láyé tẹ́ ẹ fi fi ọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ̀, wàhálà tẹ́ ẹ ṣe láyé tẹ́ ẹ fi wá fi ìtẹ́jú ọmọ òwú kan lẹ̀, wàhálà tẹ́ ẹ ṣe láyé tẹ́ ẹ fi wá gbàgbé alkiyama, òun náà ni. Thumma latus'alunna yawma'idhin 'anin na'im. Ọlọ́run bá ní tó bá dìjọ́ kìyàmà, gbogbo àwọn tí wọ́n lu ayé á padà bí wọ́n nípa ìdẹ̀ra tá a yọ̀ǹda fún wọn láyé, àrísìkí tá a ṣe fún wọn láyé. Àwọn Ọlọ́run bá á padà bí wọ́n báwo ni wọ́n ṣe lò ó, owó yìí ibo lẹ ti kó o jọ, gbogbo àwọn ìdẹ̀ra tẹ́ ẹ ní láyé yìí á padà bí yín lórí rẹ̀, kẹ́ ẹ tó wọ àlìjánà àbí kẹ́ ẹ tó wọ náà, àwọn Ọlọ́run bá padà bí yín. Tó bá rí bẹ́ẹ̀, ayé yìí lọ́dọ̀ àwọn ẹni àná kò já mọ́ nǹkan kan. Wa man hayatu dunya illa mata'ul ghurur. Bí mùsùlùmí bá ti wá gbà bẹ́ẹ̀ wípé ayé tá à ń bẹ yìí kò já mọ́ nǹkan kan, ẹ̀yìn asin Ọlọ́run ọba ń bẹ, ìpín rẹ̀ láyé náà yóò sáré rẹ̀ wípé bẹ́ẹ̀ bá ń bẹ láyé, ẹ̀yìn ó sáré báwo ni Ìsìláàmù ó ṣe yé, Bẹ́ẹ̀ bá ń bẹ láyé, ẹ̀yin ó sáré báwo ni alikiyama rẹ̀ ó ṣe dáa. Bẹ́ẹ̀ bá ń bẹ láyé, ẹ̀yin ó sáré báwo ni àwọn ọmọ ṣe ní àgbọ́yé ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá ń bẹ láyé, ẹ̀yin ó sáré báwo ni alikiyama ó ṣe dáa. Bẹ́ẹ̀ bá ti wá sáré bẹ́ẹ̀, ìpín rẹ̀ láyé, ẹ̀yin ó tó padà sáré eléyìí nì náà. Lẹ́yìn eléyìí nì, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò wá mérí bọ́nú àwọn nǹkan tó jẹ́ àtànjẹ ayé. Inú àtànjẹ ayé, nígbà tá ànábì fẹ́ lọ, ànábì ní òun fi nǹkan méjì kan kalẹ̀ fún àwọn sọ̀hábà tòun láyé, fún àlùmọ̀ tòun. Òun náà ni ó máa jẹ́ fìtínà fún wọn láyé. Nǹkan méjì tí ànábì bá wí bẹ́ẹ̀, àwọn sọ̀hábà wọn a máa ṣojú kókó wípé à eré ànábì, kí ni nǹkan yìí? Ànábì ní anisao, òun náà ní obìnrin. Bákan náà wà fitnatul mal, òun náà ní ìdààmú, fìtínà, wàhálà owó. Ẹ rí wípé nǹkan méjì yìí náà ni ó kó pọ́bẹ́mù bẹ́ẹ̀ lómi láyé, níbi sísin Ọlọ́run, níbi láti dúró ti Ọlọ́run ọba, yóò máa wá sáré báwo ni ó ṣe pọ̀ ní dúkìá. Wa mal hayatu dunya illa mata'ul ghurur. Yóò máa wá sáré ìṣẹ̀mí ayé yìí, yóò máa wá kó àtànjẹ bá títí àkìyàmọ̀ fi dé. Yóò máa sáré máa pọ̀ sí ní owó. Ànábì ní àwọn nǹkan yìí náà ni ó jẹ́ pọ́bẹ́mù ẹ̀dá, nǹkan méjì yìí, owó, lẹ́yìn náà obìnrin. So ẹlòmíì náà yóò máa sáré obìnrin, yóò ti wá gbàgbé ẹ̀tọ́ tó yẹ kó fún Ọlọ́run ọba, ọba Allah. Bẹ́ẹ̀ yẹn bá ti wá sáré eléyìí ní láyé, tó bá ti wá gbàgbé kìyàmà, kò wá ní rí bí kan dé sí ń jà kìyàmà. Ìdánù hayatu dunya, ìṣẹ̀mí ayé yìí, fàníyàn, ìṣẹ̀mí kan tí ó tán ni. Bẹ́ẹ̀ dábàá ti gbà wípé ìṣẹ̀mí ayé yóò tán, kí ni ó padà sáré rẹ̀? Wal akhirah, alkiyama, òun náà ni ó padà jẹ́ báàkíyàn, òun ni ó padà máa ṣẹ́kù lọ gbére fún ẹ̀dá. So, àwọn nǹkan tá à ń wí yìí kò lè yé ẹnìkan àyàfi ẹni tó já sí wípé Ọlọ́run bá fẹ́ nílò rẹ̀ níjà kìyàmà. Tí a bá wo wàhálà tá à ń ṣe láyé, nǹkan tó fẹ́ kẹ́yàn láyé, nasibul insanu la yafutuhu, nǹkan táwọn Ọlọ́run bá ti kọ fún èèyàn láyé, wàláhì, téèyàn bá ń lọ ayé, tí bá ń lọ, tí bá ń bọ̀, ìpín yìí kò lè kọjá ẹni tọ̀hún. Bó bá fẹ́ dà láyé, nǹkan tẹ́ni tọ̀hún ó dà láyé, yóò da nǹkan náà kó tó kò láyé. Nígbà míì, bọ́lọ́run bá tó àrísìkí yẹn pé iye àrísìkí báyìí ló ní kó tó kò láyé, tẹ́ni tọ̀hún ò bá tì ní kò ní kò láyé. Ìdánù nasibu kó wá láyé, ìpín kó wá láyé, Ọlọ́run bá ti kọ́ khatman, eléyìí Ọlọ́run bá ti parí rẹ̀ fún ẹ̀dá. Bọ́lọ́run bá ti wá parí ìpín èèyàn láyé, kí ni ìdààmú dáńdàmú? So ẹ̀yin ó máa wá sáré alkiyama láyé. Tó ń gbà tọ́lọ́run bá fẹ́ ròyìn àwọn ẹlòmíì, Ọlọ́run bá ní gbogbo ẹni tí bá ń fẹ́ ìkánjú ayé, ẹni tí bá ń fẹ́ káwọ Ọlọ́run bá ká kánjú gbé nǹkan tí ń fẹ́ fún láyé, ajjalna lahu fiha liman nurid. Ọlọ́run bá ní àwọn Ọlọ́run ọba á kánjú á gbé fún ẹni tí bá ń fẹ́ inú yín, ẹni tí bá ń wá ayé. So tá a bá wá kánjú gbé fún, yóò lò ó, tó bá lò yóò sì fi lẹ̀ fún ẹni tí wọ́n fẹ́ ṣe kí ni, fún ẹni tí wọ́n fẹ́ gbé. Tó bá wá di jáde kìyàmà, kò wá ní ṣe kí ni, kò wá ní jàǹfààní kankan jáde kìyàmà. Ẹ wọ àpèjúwe ayé lọ́dọ̀ àwọn ẹni rere, àpèjúwe ayé lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n sá fún Ọlọ́run, àpèjúwe ayé lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n kú dọ̀ kìyàmà. So ilé ayé tá à ń bẹ yìí, ayé asán ni fún ẹni tó yá sí wípé òun fẹ́ dé síbi tó dáńjà kìyàmà. Àmọ́ tó bá ti mọ̀ wípé àyìn níbi kankan tí ń dé sí jà kìyàmà, máa bá ayé lọ bẹ́ẹ̀, máa ṣayé bẹ́ẹ̀, máa lọ ayé bẹ́ẹ̀. So anabi ò ní dín gbà kan kí anabi wọn banújẹ́ nípa àwọn ìṣòro, anabi á sì máa wáṣọ nípa aburú àwọn nǹkan tí ó jẹ́ àdánwò láyé. So nítorí pé bẹ́ẹ̀ bá ti wà láyé, oríran àdánwò ni ó máa sọ̀kalẹ̀ bẹ́yàn.
Ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ sàn, Ọlọ́run bá yóò máa mí wò, ìṣòro máa wá dé lọ́tún lósì. Tòun ti bẹ́ẹ̀ náà yóò máa wá bẹ Ọlọ́run bá lórí rẹ̀, nítorí pé ìṣẹ̀mí ayé yìí, bẹ́ẹ̀ yẹn bá ti wá kúndùn rẹ̀, yóò gbàgbé àlùkìyámà. Tó bá sì wá gbàgbé àlùkìyámà, yóò padà jẹ́ orí ibú fúnfẹ́ níbẹ̀. Àmọ́ àwọn ẹni rẹ̀, wọn ò ní gbàgbé àlùkìyámà, wọn máa wá sáré láyé nítorí àlùkìyámà. So wọn ò ní wá sáré ayé kí wọ́n gbàgbé àlùkìyámà, wọn ò ní ta àlùkìyámà wọn nítorí ayé. Àlùkìyámà wọn ni wọ́n máa sáré rẹ̀ nígbà tí wọ́n bá ń bẹ láyé. Orí bẹ́ẹ̀ náà ni wọ́n sì padà fi àwọn ọmọ sí láyé. Àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n fẹ́ kó láyé, wọ́n á pè àwọn ọmọ jọ wípé ìlànà wọn ni mò ń bẹ́ẹ̀ di rẹ̀ yìí. Àwọn ọmọ wa ní inú Ìsìlámù ni wọ́n wà ní orí ìlànà tí mò ń bẹ yìí náà ní kẹ́ ẹ ṣe kí ni kéyìn náà tán sí. So kẹ́ ẹ fi ayé ńlẹ̀. So nínú àwọn nǹkan tí ó padà jẹ́ àǹfààní tí Ọlọ́run bá fi máa fẹ́ràn èèyàn, inú rẹ̀ náà ni wípé tarku dúnìyà, kéèyàn ó gbé ayé jù ńlẹ̀, kéèyàn ó sá fún ayé. Nǹkan méjì sí nǹkan mẹ́ta ni ànábì kanú ẹgbàá wá kà wípé tó o bá ń fẹ́ kí Ọlọ́run bá ó nífẹ̀ẹ́ àtàwọn tí ń bẹ láyé kí wọ́n nífẹ̀ẹ́. So ó jẹ́ àǹfààní lọ́dọ̀ Ọlọ́run ọba àti àwọn ẹni tí ń bẹ láyé. Alákọ̀ọ́kọ́, ànábì ní Ọlọ́run ọba ní a ó yẹ kó o ṣe kí ni tarku dúnìyà, fi ayé ńlẹ̀, mọ́ wọ ayé. Wípé o fẹ́ o, o kọ̀, ayé ó fi ẹ́ lẹ̀ ní òjọ́ kan. Tó o bá wá kú, yóò máa wá lọ́wọ́ yẹn gbà lágbájá yìí tó lọ, ṣé ó fi ayé lẹ̀ ni àbá ayé fi lẹ̀? Ó fi ayé lẹ̀ ni. Ayé ó padà fi ẹ́ lẹ̀ níjọ́ pé jáde kó nu èmi ayé, ayé sì ń lọ bẹ́ẹ̀. So ànábì ní tó bá fẹ́ kí Ọlọ́run bá kó nífẹ̀ẹ́ sí ọ, ó fi ayé ńlẹ̀. Àá ní mata'u dunya, ìgbádùn tí ń bẹ láyé, ànábì ní kéèyàn ó sá fún. Nígbà míì ẹlòmíràn á sì ṣe nǹkan gbọ́ wípé àwọn àǹfààní ká sá fún ìgbádùn ayé, àmì ìfẹ́ ṣe fàájì kan láyé. Gbogbo ìgbádùn téèyàn bá fẹ́ gbádùn láyé tí yóò wá mú èèyàn kọlu sísin Ọlọ́run, kéèyàn ó jìnnà sí. Nígbà tí àwọn ìjọ kan lọ bá ànábì wípé ànábì, a fẹ́ súnmọ́ Ọlọ́run. Ẹnìkan sọ nínú wọn wípé ana la akul, wípé lahaman, ànábì, èmi yìí jẹ nǹkan tó bá jẹ́ ẹran, òun yìí jẹ. Kí ló fà á? Òun fẹ́ súnmọ́ Ọlọ́run, òun ò ní jẹ gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan ẹran abẹ̀mí, òun ò ní jẹ láyé. Ọ̀kan náà àwọn ìjọ yìí tún ní wa ana la anamu ala firashi, mọ̀mí náà fẹ́ súnmọ́ Ọlọ́run, ìyìn ní fẹ́ kí n fún ojú mi fi kan ohun báyìí, ìyìn ní fẹ́ kí n rí ohun. So ìsúnmọ́ Ọlọ́run bá gbogbo gbà, ojúfò ní máa wà. Bákan náà ẹnìkan ní wọ́n wá ní wa ana la atazawwaj, èmi náà yìí nífẹ̀ẹ́ yàwó láyé láti fi súnmọ́ Ọlọ́run. Ànábì wa fún wọn lésì wípé gbogbo èyí tẹ̀ ń sọ láyé yìí, ẹ̀ ń fẹ́ súnmọ́ Ọlọ́run bá ní òun ànábì bí wọ́n sì pé òun náà lẹ̀ ń wò kọ́ ṣe. Wa ana akulu wa aftar, ànábì náà wọn a máa jẹun, wọn a sì máa tínu, wọn a máa jẹ oúnjẹ, wọn a sì máa tínu. Bákan náà wa ana anam, wọn a sì máa sùn, wa akum, wọn a sì máa dìde lóhùn yẹn náfìlà. Bákan náà wa ana atazawwaj, òun sì níyàwó, òun a sì máa fẹ́yàwó. Ànábì ní faman ragba an sunnati falaysa minni, èyí tí mo kàkà lẹ̀ yìí súnà wọn ànábì ní bẹ́ẹ̀ yóò bá wá ṣojú kòkòrò rẹ̀, ànábì ní kò sínú ìjọ wọn ànábì. Ẹwọ wọn ní àná. So ojú kòkòrò àlùkìyámọ̀ náà ni wọ́n ṣe débẹ̀. Àwọn ò fẹ́ jẹ, àwọn ò fẹ́ sùn, àwọn ò fẹ́ fẹ́yàwó. Sàwọn eléyìí náà ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn kúndùn láyé. So báwo ló ṣe fẹ́ jẹ láyé? Nǹkan tó fẹ́ jẹ ló fi gbàgbọ́ àlùkìyámọ̀. So ẹlòmíì yóò ti jí, kódà kò ní máa gba máa ń kí kìyámọ̀ lẹ́yìn. So lábẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí á sá fún ayé nítorí àlùkìyámọ̀. Tá a bá ń bẹ láyé, ẹ jẹ́ ká mọ̀ wípé a ní ìpín kan tá a fẹ́ gbà láyé, ìpín yóò lè kàn wọ́n lọ́wọ́ tá a bá fi tọ́lọ́wọ́n bá lẹ̀. Sọlẹ́ ò bá jẹ́ àkíyèsí tí a pè gbogbo wa sí gbogbo àyíká yìí tá a ti ń gbọ́ra wa, kí ọba dẹ́jà jẹ́ kó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي.